Oníbèrè béèrè pé ṣé èèyàn lè máa kọ́ṣe ohùn àwọn kọ́rí tá a ti mọ̀ bóyá bíi Sudais àbí àwọn àfáà mi bẹ́ẹ̀, ṣé èèyàn lè máa kọ́ṣe ohùn wọn láti fi ka Quran?
Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi wa man wala, amma ba'd. Mas'ala yìí àti ibi tí ẹni tó jẹ́ pìlẹ̀ náà ni pé ǹjọ́ tọ́ kí wọ́n ka alukuran pẹ̀lú ọ̀dúndún, kí wọ́n máa dùn ka alukuran náà bí ó tọ́. So à ń sọ láì mẹ́jọ pé ó tọ́ tí ó bá ti sí ìkọjá àlà ń bẹ̀, tí ó bá ti sí ìkọjá àlà ń bi dídùn, tí yóò sì sọ alukuran dòrin, tí ó sì kọjá àlà níbẹ̀ dẹ́n, tí ó sì tako ẹ̀ka, tí ó yapa òfin tí wọ́n fi ń ka Quran tí ń jẹ́ ahkam tajwid. So èyí tó bá ti tọ́, èyí pé ìkọlù tí ó bá ṣe exam tó bá ń lo tajwid níbi kìrá rẹ̀ pẹ̀lú dúndùn láì kọjá àlà ń bẹ̀, bá láìfi ẹni tó fẹ́ kọ́ṣe ẹranko bá láìfi sóyè wa. So kò sí nǹkan tó burú bẹ́ẹ̀, ọ̀nà àbára tó ní ẹ̀ máa ṣùgbọ́n kó ń tọ̀ wọ́n sá jẹ́ pé kíkọ́ sí tí ń kọ́ sí ń tọ̀ kò sí takalluf, kò sí takalluf ń bẹ̀ sóyè. Ìyẹn ni pé kò sí pé yóò máa dàrẹ̀ láàmú, yóò máa ṣe so, yóò máa ṣe ń ṣe pé tí òfin ní jẹ́ pé ká tàbí bó ṣe kọ́, yóò fi lè ka Quran bó ṣe kó ka. So àbí tí yóò máa tako, tí yóò máa lo òfin tajwid. So ẹ̀yìn àbá wọn. Wọn dájú kó bá lè sọ tajwid dáadáa, tó ti pé kọ́rí ò ti ń kọ́ ṣe náà kọ́ sọ tajwid. Alaikum salaam wa barakatuh. Kọ́rí wọn sì ń kọ́ ń tó tajwid, sọ tajwid, ó sì ń lò dáadáa, ó sì ń kò sí kọjá àlọ́, kò sí tó bá dùn bẹ́ẹ̀, ọ̀nà àbára tó ní náà.